Ẹlẹ́rù ni olóore ọ̀fẹ́ o, ẹlẹ́rù ni bàbá mi, mẹ́bí wọ́n ló ti wà káyé ó tó wà. Mo mọ̀ wá gbé ọ̀gá olóore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ rẹ tó fún mi, Ọlọ́run yanu. Oore ọ̀fẹ́ rẹ ń dá mi lọ́rùn. Oore ọ̀fẹ́ rẹ, bàbá mi, àkàìkà tán ni lórí ayé mi. Olóore ọ̀fẹ́ o, ẹlẹ́rù ni. Olóore ọ̀fẹ́ o, àtòríṣe. Ọlọ́run àgbáláyé, mo mọ̀ wá gbé ọ̀gá. Mo ní bí wọ́n rí ọ lẹ́yìn mi, kò sóhun mo lè ṣe. Olóore ọ̀fẹ́ àgbà ńlá. Mo ní paríparí ọlá lórúkọ rẹ ń jẹ́, àkàìkà tán lóore rẹ nínú ayé mi. Olóore ọ̀fẹ́ o, oore ọ̀fẹ́ rẹ ni mo fi ń mí. Oore ọ̀fẹ́ rẹ ni mo fi ń yan fanda. Ọlọ́run ìyanu, bàbá mi tó dá ayé, tó dá ọ̀run, tó mọ ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo, èmi ni ìmọ̀ ṣe bẹ̀rù. Olóore ọ̀fẹ́ o, ayérayé, Ọlọ́run ìyanu, alápá ńlá, olóore ńlá, aláàánú ńlá, Ọlọ́run mo mọ̀ wá gbé ọ̀gá. Bẹ́ẹ̀ ni olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ jùlọ, alápá ńlá, alápá kábíkábí, gbogbo ìdílé Jésè, aláàánú ńlá, olóore ńlá, Ọlọ́run tí mo fi ẹ̀yìn tì. Olórin kan ní igi lẹ́yìn ọgbà mi, ẹ ṣé o, olóore mi. Nítorí pé ìwọ lolóore mi lọ́jọ́ gbogbo, lójoojúmọ́. Nítorí ẹ mo ṣe ń pariwo pé olóore ọ̀fẹ́ o, ẹ ṣé o, Ọlọ́run ìyanu, ẹ ṣeun, ẹ ṣeun gan ni. Mo bá rúbúrúbú níwájú ìtẹ́ àánú, mo bá rúbúrúbú níwájú ìtẹ́ ògo. Mo sọ wípé dàńṣákì Elédùmarè. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrè ní, ẹ jẹ́ àjọ máa kí olóore ọ̀fẹ́. Nítorí pé láìsí oore ọ̀fẹ́ nínú ayé wa, òfo ni wá. Láìsí oore ọ̀fẹ́ nínú gbogbo ìdáwọ́lé wa pátápátá, òfúùtù fẹ̀tẹ̀ náà ni àṣà tí ò ní kọ́ún náà ni ó bá dé. Ṣùgbọ́n nígbà tí oore ọ̀fẹ́ rẹ̀ tó bá ti darapọ̀ mọ́ wa, tí ń bá wa gbé, tí ń bá wa jẹun, tí ń bá wa sùn, tí ń bá wa jí, a rí i pé gbogbo ohun tí a bá ń ṣe náà báyìí náà ni ó mọ̀ lọ ní mẹ̀lọmẹ̀lọ. Ká sì máa tún wá sọ fún un pé oore ọ̀fẹ́ rẹ̀ mọ̀jọ́ dáwọ́ dúró nínú ayé wa. Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Kí máa fi eléyìí kí wa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín gangan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, níbi tá a kalẹ̀ sí bìbà, tá a ti ń dá bí ẹ̀dùn, tá a tún rọ̀ bí òwe. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Èdìdí ìfẹ́ tiyín gangan, ìyá gbogbo ìfẹ́ yín sábàdà ẹ pé ọwọ́ méjì, ọwọ́ méjì fẹ́ nìkan. Bẹ́ẹ̀ náà ni, bí ẹ bá ṣe fẹ́ ṣe náà ni kẹ́ ẹ ṣe mọ̀ ṣe. Gbogbo ẹ̀yin tèmi tẹ́ ẹ wà nílé, a tún ti dé sórí ètò lóòrè ní, ká tún jọ ṣe ètò tèní kó dùn kó lárinrin. Ìyá Ṣúkúrà bá ń pe ìyá Rọ́mọkẹ́ nítorí pé ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn, ìjíròrò òwúrọ̀. Òun náà ni ètò, ètò ní ìjíròrò òwúrọ̀. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé ní àyájọ́ báyìí, èmi àti àwọn ọ̀dọ́mọdé alákínkanjú náà lájọ máa ń wá. Ṣé wá rí ọ̀dọ́mọdé akíkanjú tá a jọ máa sọ̀rọ̀ lẹ́ni, ó ti wà ń kalẹ̀, ó ti wà ń digbí, ó ti wà nínú ilé agodo pẹ̀lú mi, ń ṣe takuntakun. Bẹ́ẹ̀ ni, nígbà bá tó àsìkò ẹ rí ojú rẹ̀. Ọ̀rọ̀ tá a fi gbára wa níyànjú lẹ́ni, ó ní mo pè ní ìtẹ́lọ́rùn. Ìtẹ́lọ́rùn bí àwọn Yorùbá ṣe sọnù. Tí n bá tiẹ̀ tún fi àmì sí, ẹ pé dò mí mí dò. Ìtẹ́lọ́rùn. Òun sì ni bàbá ìwà bí àwọn bàbá mi ṣe sọnù. Níbo ni ìwọ ti bá ara rẹ? Kí lò ń ṣe nínú ilé ọkọ tó wà, ṣó o ní ìtẹ́lọ́rùn? Nídìí iṣẹ́ tó ń ṣe, ṣó o ní ìtẹ́lọ́rùn? Láàárín inú ilé tó ti bá ara rẹ, ṣó o ní ìtẹ́lọ́rùn? Ìtẹ́lọ́rùn bàbá ìwà. Ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá láàárín àwọn akẹgbẹ́ wa, ǹjẹ́ a ní ìtẹ́lọ́rùn bí? Gbogbo ohun tí Elédùmarè ṣe fún ọ pàápàá, ṣó tẹ́ ọ lọ́rùn? Ṣé ìṣe pé ṣe ló ń garùn tó mọ garùn wo tọmọlàkejì ẹ, tó mọ̀ pé, Ọlọ́run ò fẹ́ mi léléyìí.
O sì ti fún lágbájá. Ṣé ibi lágbájá ti yanrí? Ṣé ibẹ̀ ni ìwọ ti yanrí ìtì ẹ náà? Ọlọ́run, à, ó tí ì ṣe mansion fẹ́ mi. Ó sì ti fún ọ̀rẹ́ mi tá jọ jáde ilé ìwé gíga. À, hey, hey, bó bá ẹ tẹ́ bọ ọbẹ̀, n tó mú bọ ọbẹ̀ kò ní dà. Ṣùgbọ́n tí a bá ní ìtẹ́lọ́rùn, àwọn bàbá mi olórin kan, wọ́n ní àgbà tó ní ìtẹ́lọ́rùn, ohun gbogbo ló ní. Bó bá ní ìtẹ́lọ́rùn, ohun gbogbo ló ní. Nítorí pé bọ́lọ́run bá ṣe ore kékeré fún ọ, ó ní ẹ̀mí tí ó máa dúpẹ́ pé à, Ọlọ́run ó mọ̀ ṣé o lórí kékeré tó ṣe fún mi yìí, ó sì tẹ́ mi lọ́rùn o. Mo nítorí pé mo mọ̀ pé ó sì tún ṣe ju eléyìí lọ. Ìyàwó tó bá ní ìtẹ́lọ́rùn lọ́ọ̀dẹ ọkọ, gbogbo ohun tó ọkọ ẹ̀ bá fún yóò mọ̀ tẹ́ ẹ lọ́rùn. Ọkọ pàápàá tó bá ní ìtẹ́lọ́rùn, gbogbo ohun tí ìyàwó ẹ̀ bá ṣe yóò mọ̀ tẹ́ ẹ lọ́rùn. Àwọn ọkùnrin tí ò bá ní ìtẹ́lọ́rùn lẹ́ẹ̀mọ rí wọn, tí ó ṣá, inú ò ṣá máa bí ni. Bí ìyàwó rẹ̀ gbé gbá yóò pé ò mọ̀ gbé. Nítorí pé kí ni? Kò ní ìtẹ́lọ́rùn. Ó ti rí àwọn ẹlẹ́sẹ̀ wọ́rọ́kọ wọ́rọ́kọ kan ní ìgboro. Àwọn sisí kíní kan pàǹdọ̀rọ̀ lágbèjìná bí àwọn bàbá mi kan ṣe kọrin ni. Ẹ́n? Ṣùgbọ́n tí èèyàn bá ní ìtẹ́lọ́rùn, ó máa lo ohun gbogbo. Irú èèyàn bẹ́ẹ̀ gan tó bá ní ìtẹ́lọ́rùn yóò ní ìfọ̀kànbalẹ̀, yóò tún ní ayọ̀ ọkàn. Ẹ dákun, mo ti máa ń sọ fún wa, lórí ètò ìjíròrò òwúrọ̀, àtó bá wa wí, a kò máa ń ṣíra wa létí inú ni. Ọ̀rọ̀ ìtẹ́lọ́rùn náà ni mo mú sẹ́nu léèní nítorí òun náà ni wọ́n pè ní bàbá ìwà. Ká ní ìtẹ́lọ́rùn, ká ní ìtẹ́lọ́rùn nínú gbogbo nǹkan pátápátá tí a bá ń ṣe, gbogbo nǹkan tí Elédùmarè bá fún wa, ká ní ìtẹ́lọ́rùn lé lórí, ká sì mọ̀ wípé láìpẹ́ láì jìnnà yóò sì tún dùn jù bẹ́ẹ̀ náà lọ. Ètò ìjíròrò òwúrọ̀ ó sì ń tẹ̀síwájú lórí Kaftan Television Yorùbá ti yín. Nígbà tí n bá fi padà dé, èmi àti ọ̀dọ́mọdé alákíkanjú náà là jọ ń bọ̀. Ẹ jẹ́ àdókè lọ́hùn, ká lè fi ẹsẹ̀ rajó. À ń bọ̀, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá ti yín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Àyàlúwa ṣe ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, mo sọ pé tí n bá fi máa padà dé, èmi àti ọ̀dọ́mọdé akíkanjú náà là jọ ń padà bọ̀. Ṣé wá rí ọ̀dọ́mọdé akíkanjú tí a jọ padà dé lénìí, arọ́tún arọ́tún náà ló bá dé. Ó ti wà ń kalẹ̀, ó ti wà níbí. Àlejò mi, ẹ mọ̀ kú kalẹ̀.
Ẹ ṣé o.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́.
Gbogbo ilé ńkọ́?
Wọ́n wà dáadáa.
Wọ́n wà dáadáa. Ẹ ti rí ojú ọ̀dọ́mọdé tá a jọ wá sórí ètò lénìí. Àwọn eléyìí wọ́n ń ṣe takun takun, wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àlejò mi, kí ni kí n sọ pé irú àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe?
Èmi máa ń fún fèrè, saxophone ni wọ́n máa ń pè é.
Saxophone náà ń pè é, ẹ máa ń fún fèrè. Òun náà mo ti ẹ̀ fẹ́ bèèrè pé mo rí ohun tí ẹ gbé jókòó sẹ́gbẹ̀ẹ́ yín, ó sì jọ fèrè tó máa ń fún. Ẹ̀yin lẹ gbé wá àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣé fèrè yín lélẹ̀ tẹ fi máa ń fún saxophone?
Fèrè mi lélẹ̀.
Fèrè yín lélẹ̀. Báwo lẹ ṣe rí fèrè yìí? Ta ní rà fún yín?
Daddy ló rà fún mi nígbà tí mo lọ sí choir pẹ̀lú mummy. Mo rí saxophone, inú mi dùn gan. Mo wá délé lọ́jọ́ yẹn, mo wá sọ fún daddy, "Daddy, ẹ ra saxophone fún mi o." Wọ́n wá sọ pé bẹ́ẹ̀ ni màá ra fún ẹ. Wọ́n dẹ̀ rà fún mi.
Daddy dẹ̀ ra saxophone fún ẹ. Ó dáa, mò ń bọ̀. Gbogbo ohun tí daddy rí tí wọ́n fi ra saxophone fún ẹ, gbogbo ẹ̀ náà la máa gbọ́ lénìí. Ṣùgbọ́n àwọn ará ilé tí wọ́n ti darapọ̀ mọ́ ẹ, wọ́n fẹ́ mọ̀ bóyá lóòótọ́ ìwọ ló ní fèrè yìí. Ṣé o mọ̀ ọ́n fún?
À, mo mọ̀ ọ́ fún dáadáa.
Dáadáa. Demilade gan tún fi confidence sí. Ṣé ẹ ti dárúkọ yín fún àwọn ará ilé nígbà tẹ dé?
À, rárá o.
Ẹ tí dàgbé orúkọ yín.
Orúkọ mi ni Demilade Adépégbà. Ọmọ ọdún 12 ni mí.
Ọ̀rọ̀ fèrè la kó sí bá ṣe dé. Ọmọ ọdún 12 ni yín. Ọmọ Ọdún 12, kí ni wọ́n ń pè ní 12 ní èbó?
12.
Ọmọ ọdún 12. Ah, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ó dáa, ó yá, a fẹ́ fún fèrè lẹ́ẹ̀kan. Ó yẹ jẹ́ a fún fèrè ká fi kí àwọn ará ilé kú ìjókòó. Ah, ó ga. Èmi gan lè ṣe kí wọ́n yin Ọlọ́run. Ah, tí bá ti délé, ẹ mọ̀ gbọ́ tí mọ̀ pé bàbá mi, ọkọ mi, Olúwa mi, alábẹ́nú àsásí. Demilade, ó sì dá mi lójú báyìí sí pé ìwọ ló ní saxophone yìí. Ó sì máa fi ń ṣe iṣẹ́ tó pọ̀. Ìgbà wo gan ló bẹ̀rẹ̀ sí ní fọn saxophone?
Mo bẹ̀rẹ̀ nígbà tí mo wà ní ọdún 6, 6.
Àti dé bẹ̀ báyìí. Nígbà mo wà ní ọdún 6, ó yá.
Àwọn ẹbí mi wọ́n notice nǹkan lára mi nígbà tí wọ́n wà ní kékeré.
Tó wà ní bí ọmọ ọdún 4, àbí? Ní kékeré bí 4.
kékeré. 2.
Bí 2. Ah.
Toys tí wọ́n máa ń rà fún mi. Ìyẹn tó máa ń play music. Mo máa fẹ́ràn jù.
Èyí tó máa ń kọrin, toys tó máa ń kọrin ló máa ń like jù.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ nìṣó
So mo wá lọ sí choir lọ́jọ́ kan, mo wá rí fèrè. Inú mi dùn gan. Mo sọ fún daddy, daddy sọ pé màá rà fún ẹ. Wọ́n wá get teacher fún mi. Teacher ó wá sọ pé tí ń bẹ̀rẹ̀ pẹ̀lú keyboard. Mo fi ọdún kan kọ́ keyboard.
Ní ọmọ ọdún mélòó nìyẹn?
6.
Ní ọmọ ọdún 6.
Bẹ́ẹ̀ni. Nígbà tí mo wá lọ sí 7, mo wá bẹ̀rẹ̀ saxophone.
Wá bẹ̀rẹ̀ saxophone, mú sùúrù. Ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ pẹ̀lú keyboard.
Bẹ́ẹ̀ni.
Ṣé daddy ẹ náà ló gba teacher fún ẹ tó ń kọ́ ẹ ní keyboard?
Bẹ́ẹ̀ni.
Bó ṣe ń tẹ keyboard.
Bẹ́ẹ̀ni.
Ṣé o wá mọ keyboard play dáadáa?
Bẹ́ẹ̀ni mà.
Ẹ kí ló wá dé tó wá fi keyboard lẹ̀ tó fi wá jẹ́ fèrè ló wá mú?
Nítorí pé saxophone ni mo fẹ́, ni mo fẹ́ tẹ́lẹ̀.
Ó dáa, saxophone.
So, Teacher yẹn wá sọ fún mi pé keyboard máa help me gan ní saxophone because keyboard ni daddy fún all instruments. So, Ọ̀gá wọn.
Keyboard ni daddy all instruments. Òun ni ọ̀gá wọn. Ó dáa, ẹnì ṣó ńlẹ̀.
So mo wá bẹ̀rẹ̀ pẹ̀lú keyboard.
Wá bẹ̀rẹ̀ pẹ̀lú keyboard. So ìgbà tó wá mọ keyboard, wá ṣẹ̀ṣẹ̀ lọ gbé fèrè. Teacher ẹ ló sọ pé wà á kọ́kọ́ nílò láti mọ keyboard.
Bẹ́ẹ̀ni.
Kó tó lè fi fèrè, kó tó lè máa fún fèrè dáadáa.
Bẹ́ẹ̀ni.
So láti ọmọ ọdún 6 ló ti wá ń fọn fèrè yìí báyìí.
Bẹ́ẹ̀ni mà.
Tí nísìnyí ó dẹ̀ wà ní ọmọ ọdún 12. Ó túmọ̀ sí pé, okay, jẹ́ kí n wá sọ pé ìgbà wo gangan ló wá mọ fèrè fọn dáadáa tó bẹ̀rẹ̀ sí ní fọn professionally?
Nígbà tí mo wà ní age 9.
Age 9.
Age 9, mo mọ fèrè fún dáadáa. Mo ń lọ sí birthday, wedding, church concert àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbà tó dé age 9, ó túmọ̀ sí pé o fi bí ọdún 3 learn fèrè.
Dáadáa.
Dáadáa. Daddy náà ló dẹ̀ gba teacher fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Daddy ló gba teacher fún ẹ. So wọ́n wá ń kọ́ ẹ ní bó ṣe ń fọn fèrè. Ṣé wọ́n ń kọ́ ẹ nílé ni?
Yeah, wọ́n sì ń kọ́ mi títí dé ní.
Títí dé ní, wọ́n sì ń kọ́ ẹ nílé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ìgbà wo ló wá bẹ̀rẹ̀ sí ní jáde pẹ̀lú fèrè?
Nígbà tí mo wà ní age 9.
Ní age 9. Níbo làwọn ibi tó ti lọ, tó ti lọ ti fi fèrè káàkiri?
Mo ti lọ sí Nnenna and Friends, mo wedding, concert, Channels TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Irú àwọn concert wo, ṣé o lè rántí àwọn orúkọ wọn?
BJ Sax concert, church concert, Christmas concert, wedding reception.
Wedding reception. Ṣé wọ́n tún máa ń pè pé kó wá fún fèrè ní wedding reception náà?
Bẹ́ẹ̀ni mà, àti church náà.
Níbo ni àwọn tó máa ń pè ẹ́ kó wá fọn fèrè yìí, níbo ni wọ́n ti máa ń rí ẹ?
Wọ́n á rí mi lórí social media.
Wọ́n máa ń rí ẹ lórí social media, lórí social media nìkan.
Àti àwọn baby ọ̀rẹ́ daddy mi. Wọ́n á sọ fún ọ̀rẹ́ wọn, ọ̀rẹ́ wọn á sọ fún ọ̀rẹ́ wọn, ọ̀rẹ́ wọn á sọ fún
ọ̀rẹ́ wọn. Ó dáa. Kí ni ó fún ẹ ní, kí n béèrè báyìí, mo fẹ́ béèrè bí ó ṣe máa yẹ dáadáa pé, kí ni ó sún ẹ dé di fèrè fífọn? Kí ló sún ẹ dé bẹ̀? Kí ló jẹ́ kí fèrè fífọn máa wùn ẹ́?
Nígbà tí mo rí saxophone yẹn, nígbà tí mo lọ sí choir pẹ̀lú mummy, mo rí, mo sọ pé, nínú mi, mo sọ pé nǹkan tí mo máa play lélẹ̀. Inú mi dùn gan.
Nínú ẹ, ìgbà tó rí saxophone, mú sùúrù farabalẹ̀, ìwọ ló ní show, àjọ ń sọ̀rọ̀ ni. Eré ètò ìjíròrò ló wà, ìjíròrò òwúrọ̀. Nǹkan tó jẹ́ kí saxophone yẹn kó wùn ẹ́ láti máa fọn ni pé nígbà tẹ wà ní choir, ìwọ àti ta lẹ jọ wà ní choir?
Èmi àti mummy.
Ìwọ àti mummy ẹ lẹ jọ wà ní choir. Ṣé mummy náà máa ń kọrin ni?
Wọ́n máa ń kọrin.
Wọ́n máa ń kọrin. Tí wọ́n sì máa ń kọrin náà títí di èní.
Bẹ́ẹ̀ni.
Ṣé tí mummy bá ń kọrin, wà á máa fọn fèrè? Daddy ńkọ́? Daddy á máa lùlù.
Daddy máa ń lu.
Àhín, ń sọ bẹ́ẹ̀ náà. Nígbà mummy bá ń kọrin, ìwọ ó fọn fèrè, daddy á tún lùlù, ó dà bẹ́ẹ̀ jàre, ó dà. Ó ga, ó ga. Ṣé o ní àwọn fọ́nrán, àwọn fídíò níbi tó ti perform tá lè lọ wò ní báyìí nítorí pé a fẹ́ lọ sí ilé agbára báyìí ká lọ wo àwọn iṣẹ́ tó ti ṣe kọ̀ọ̀kan?
Lórí Instagram, lórí YouTube.
Àwọn fídíò tó, ibi tó ti perform tá lè rí wò, ṣó wà?
Bẹ́ẹ̀ni, wọ́n wà.
Ẹ̀hẹn, níbo ká lọ wo ìkan lára ẹ̀? Ó dà, ẹ̀yin ará ilé tí ẹ ti darapọ̀ mọ́ wa lénìí, tí ẹ gbádùn ọ̀dọ́mọdé akínkanjú tèmi lórí ètò lénìí. Ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, ká lọ wo ọ̀kan lára àwọn ibi tí Demilade Adepegba. Ṣé o ní stage name?
Wọ́n máa ń pè mí ní The Bold One.
The Bold One. Ẹ̀hẹn, Demilade Adepegba, The Bold One, lára ibi tí wọ́n ti fi fèrè perform. Tí a bá padà dé, a wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Nítorí pé Demilade ó máa ṣàlàyé fún wa bí ó ṣe ń fọn fèrè yìí tó sì tún lọ sí ilé ìwé tí kan ò sì pa kan lára. Ẹ kú ìkàlẹ̀, má ì tí lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti ọ̀dọ́mọdé tí wọ́n ń ṣe nǹkan ribiribi sẹ́yìn tó jẹ́ pé àwọn àgbàlagbà pàápàá gan tí ẹ bá máa bá nídìí ẹ̀, wọ́n á múra náà ni. Ọ̀kan gbòógì lára wọn lájọ wà lórí ètò lẹ́ni. Demilade, ẹ ǹlẹ́, ẹ kú ìkàlẹ̀.
Ẹ ṣé o.
Ṣé dáadáa lẹ wà?
A dúpẹ́.
Ṣé ẹ̀ ń gbádùn ara yín lórí ètò lẹ́ni?
Mo ń gbádùn ara mi.
Ah, mo fẹ́ nígbà mo gbọ́, mo fẹ́ ní ṣé ẹ tó bí mẹ́rin tẹ́ ẹ jókòó ń bẹ́ òun ni. Ó dáa. À ń sọ̀rọ̀ kó tó di pé a lọ wo ìkan lára àwọn fọ́nrán tí ẹ̀yin ti ṣe, tí ẹ ti fi perform ní àwọn ìgbà kan. Ẹ ní ẹ ti tó bí ọmọ ọdún 12 báyìí. Kíláàsì wo lẹ wà?
Mo wà ní JSS 3.
JSS 3. JSS 3 lẹ wà. Ẹ sì sọ wípé ẹ máa ń jáde káàkiri, ẹ máa ń lọ fọn fèrè, ẹ máa ń ṣe lè ṣe tọ̀ún. Báwo lẹ ṣe wá ń ṣe tí ìjáde fèrè tí ò dí ìwé yín lọ́wọ́?
Lọ́jọ́ àwọn days ní school, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, wọn ò kí ń jáde, but Saturday, Sunday mo máa ń jáde. And nígbà tí mo wà ní school, school ni mo máa focus. Mo ò ní ronú sí music, mo ò ní kọrin rárá. School ni mo máa focus lórí. Tí n bá délé lọ́jọ́ yẹn, màá ṣe assignment mi, màá fún fèrè díẹ̀.
Máa fọn fèrè díẹ̀. Bí wákàtí mélòó?
Maybe like 15 minutes.
Bí 15 minutes. Tí o bá délé lójoojúmọ́, tí o bá ti parí assignment ẹ, wà á fọn fèrè díẹ̀. Kí ló dé tó fi máa ń fọn fèrè díẹ̀ ní tó bá délé?
Nítorí pé tẹ bá fi fèrè fún ọjọ́ kan, ó máa fi yín lẹ̀ fún ọjọ́ méjì.
Ah, ẹ fi ẹ mú sùúrù.
Bí ẹ bá fi fèrè lẹ̀ fọjọ́ kan, fèrè á fi onítọ̀hún lẹ̀ fọjọ́ 2.
Bẹ́ẹ̀ni, because a ní nǹkan tí wọ́n máa ń pè lórí fèrè ní phrase, scales. So scales yẹn, ẹ gbọ́dọ̀ practice ẹ̀ lójoojúmọ́. So ẹ ní lose ẹ̀. So nítorí pé yẹn, a máa ń play saxophone lójoojúmọ́, a máa ń rehearse lójoojúmọ́.
Tí èèyàn bá fẹ́ kọ́kọ́ fọn àwọn fèrè yìí, Démiládé, kí lèèyàn máa kọ́kọ́ mọ̀ nípa fèrè? Bóyá àwọn.
Lórí fèrè, a ní mouthpiece.
Ẹ gbé kẹ́ fi hàn wá.
Okay. A ní eléyìí ní mouthpiece. Eléyìí ní ligature. Àti eléyìí ní reed. So eléyìí mẹ́ta lè máa need Láti kọ́kọ́ mọ̀.
láti kọ́kọ́ mọ̀.
Àti saxophone, eléyìí ní neck. Eléyìí ní body saxophone. So ẹ ti wà okay bẹ́yẹn.
Èèyàn ti wà okay bẹ́yẹn. Tonic sol-fa ńkọ́? Ṣé ó tún ní tonic sol-fa tí èèyàn máa kọ́kọ́ mọ̀?
Ó ní tonic Sol-fa. Eléyìí ní do, eléyìí re, eléyìí mi, eléyìí fa, eléyìí sọ, la, ti, do, do, ti, la, sọ, fa, mi, re, do.
Ó ga, ó ga o. Ṣé n tí ẹ mọ̀ tí ń fẹ́ sọ mọ́? Mo ṣà ń wo eléyìí re, eléyìí fa, eléyìí sọ, eléyìí do, eléyìí tí là do. Démiládé, fèrè yìí báyìí nísìnyí, tí ẹ ṣe jókòó tì yín, ẹ sọ fún wa lẹ́ẹ̀kan pé tí èèyàn bá fi lẹ̀ fọjọ́ kan, fèrè yẹn á fi yàn lẹ̀ fọjọ́ 2. Tí èèyàn bá fi fèrè yìí lẹ̀ fún bí oṣù kan, ṣé ó ṣe é ṣe kí èèyàn má mọ̀ mọ́ rárá rárá?
Nígbà tí ọ̀rẹ́ mi kan, ó travel, ó dẹ̀ fi fèrè sílẹ̀ sílẹ̀, nǹkan ò ní ṣẹlẹ̀. Ó wá délé, ó ti gbàgbé nǹkan tí mo tó play, tó máa ń play gan.
Ti gbàgbé gbogbo
So ó wá rehearse, rehearse, ó wá gain nǹkan tí wọ́n play tẹ́lẹ̀, ó wá gain ẹ̀ padà.
Ó ṣẹ̀ wá gain ẹ̀ padà. Ó túmọ̀ sí pé gbogbo ẹni tó bá ti ń ṣe nǹkan, nǹkan tí mo fẹ́ mú jáde ní àdúgbò yẹn ni pé ó lè má jẹ́ fèrè gan. Gbogbo nǹkan tí èèyàn bá ti ń ṣe, tí èèyàn bá ti fi lẹ̀, tó bá dàbí talent, ojú àpá kì í máa ń dàbí ojú ara ń gbà mí. Ó lè dàbí eré, kó dàbí àwàdà. Ó dà mí lójú pé bí ọ̀dọ́mọdé akíkanjú tèmi lórí ètò lónìí bọ́ ti ń sọ, àwa náà á ń rí ẹ̀kọ́ mú bẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà. Ìbá jẹ́ hairdresser ló ń ṣe, bó bá ti fi lẹ̀, nígbà ó bá ti padà dé, ò ní mọ̀ mọ́. Ṣùgbọ́n bó bá ń ṣe síwájú, síwájú, síwájú sí, èèyàn á máa mọ̀ kíní yẹn sí, kì í ṣe fèrè nìkan. Mo kàn fẹ́ ká yá ọgbọ́n kékeré yẹn nínú ọ̀rọ̀ tí ọ̀dọ́mọdé akíkanjú tèmi sọ lórí ètò, òun mo ṣe padà sórí ẹ̀. Ẹ̀hẹn. Démiládé, wọ́n ẹ̀ ń ṣe àkàwé fèrè fún wa, àwọn nǹkan tó yẹ ká mọ̀ nípa fèrè, àwọn do re mi fa sọ láti do. Ẹ má bínú, ṣé mi gbà ni? Ṣé fèrè yìí, ṣé ìwọ náà ti ní àwọn èèyàn tó ń kọ́?
Ah, mo ò tí ní o. Èmi náà mo ń learn náà.
Ìwọ náà sì ń kọ́ sí lójoojúmọ́.
Mo ń kọ́ sí. Bẹ́ẹ̀ni.
Ò wá ní àwọn ọ̀rẹ́ ẹ tiẹ̀ náà tó sọ pé àkó wá máa kọ́ àwọn náà ní díẹ̀díẹ̀ tí ìwọ tí ẹ ti mọ̀?
Mo ò tí ready, but mo, Mo ò tí ready.
Wọn ò tí ready. Okay, ìwọ ló ò tí ready láti kọ́ wọn.
Mo fẹ́ learn dáadáa.
Fẹ́ learn dáadáa.
Tí mo máa mọ̀ pé, ah, ó ti tó, màá wá kọ́yàn.
Tó bá mọ̀ pé o ti mọ̀ dáadáa, ó ti tó wà kọ́yàn. Ṣé nídìí fèrè yìí, ṣé o ní àwọn akẹgbẹ́ tí ẹ jọ máa ń kóra yín káàkiri?
Mo ní àwọn ọ̀rẹ́ tó pọ̀.
Tó pọ̀ táwọn náà ń fọn fèrè.
Bẹ́ẹ̀ni. Tèmítáyọ̀ Káyọ̀dé.
Tèmítáyọ̀ Káyọ̀dé, òun náà ń fọn fèrè.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ta tún ni?
Tèmíláyọ̀. Tèmíláyọ̀.
Tèmíláyọ̀ Abọ́dúnrìn. Àbí ṣé Abọ́dúnrìn ni?
Abọ́dúnrìn ni.
Tèmíláyọ̀ Abọ́dúnrìn. Tèmíláyọ̀ Abọ́dúnrìn náà wọ́n ti wá dé bá wa lálejò ní àwọn àsìkò tí ò tí ì pẹ́ sẹ́yìn. Àwọn náà wọ́n ṣe gudugudu méje, yàyà mẹ́fà. Àwọn wo tún ni?
A ní Praise.
A ní Praise.
A ní àti Praise.
Okay, méjì ni wọ́n.
No, Praise, Praise.
Praise. Àbí èwo ni a ní? Àbí kò yé mi ni, ẹ má bínú.
A tún ní Praise.
Ẹ tún ní ni. Ah, Wọn ò mọ̀ bí ègún lẹ ṣe ń sọ. Mi mò ń gbọ́, mo rò bí ẹ pé Annie o. Wọ́n á ní ìbéèrè pé ṣé Annie ni orúkọ Annie, ó sì tún dàbí orúkọ èèbó. Ẹ̀hẹn. Ẹ tún ní Praise. Praise, ṣé Praisers ló ń jẹ́?
Praising la máa ń pè.
Praising ló máa ń pè. Démiládé, ní bí ọdún 2 sí 3 sí àsìkò yìí, níbo lo rò pé iṣẹ́ fèrè yìí o ti lè bá a dé?
Nígbà tí mo wà ní age 2 àti 3, ọmọ kékeré ni mí, wọn ò mọ̀. Àwọn parents mi ni wọ́n mọ̀. Àwọn toys yẹn tó máa ń play music, mo máa ń like wọn gan.
Mo ń gbọ́.
So nígbà tí wọ́n ti mọ̀ pé mo máa play music, but mo ti kéré jù, so wọ́n dúró díẹ̀. So nígbà tí mo wá reach age 6, mo wá bẹ̀rẹ̀.
Òun sọ̀rọ̀. Okay. Ní o dá wa padà lọ sẹ́yìn nù nígbà tí o wà ní ọmọ ọdún 2, 3, a ti sọ àwọn yẹn. Mo ní èmi ni kó máa wò. Ṣé ò ń gbọ́? Èmi àti ẹ la jọ wà bí bàì bàì sí. Ní bí ọdún 2 sí 3, in 2 years time, where do you see yourself with saxophone? Níbo lo ti rí ara ẹ pẹ̀lú saxophone?
I will continue learning.
You continue learning.
Àwọn máa di boss.
Ah, ọmọ mi ó di boss o. Kíni? Kíni? Ṣé ó kọ́ mi gan? Ṣé ó ké mi gan?
Ah, màá kọ́ yín.
Wà á kọ́ mi. Ó di boss lẹ́yìn tó bá tún fẹ́ di boss kan.
Màá play, màá gbádùn ara mi.
Wà á play, wà á gbádùn ara ẹ. Ó dáa, èmi àti Démiládé àtijọ́ wà lórí ètò. Ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, ká délé agbára, ká rí fẹsẹ̀ ràjò díẹ̀. Nígbà tí a bá fi máa padà dé, a sì máa tẹ̀síwájú pẹ̀lú Démiládé. Ó sì máa tún fi fèrè yìí, ó máa fọ́n fún wa. A máa jó ǹkúlú ǹkẹ́kẹ́ lórí ètò. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Èmi àti ọmọ mi, ọ̀dọ́mọdé alákíkanjú náà la sì jọ wà lórí ètò, wọ́n sì ń bá wa sọ̀rọ̀. Mo sì jẹ́ àgbàlagbà tó, mò ń rí ẹ̀kọ́ ẹyọ kan tàbí méjì. Kó tẹ̀ tó di pé a rè fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kan gbà mo béèrè pé níbo lo ti rí ara rẹ ní bí ọdún 2 sí 3, ó ní òun ó ti di boss. Èmi gan-an nídìí nǹkan tí mò ń ṣe, mo fẹ́ di boss. Ẹ̀yin ńkọ́? Boss gangan ló lè ṣe. Àlejò mi, ẹ kú kalẹ̀ o jàre.
Ẹ ṣé ma.
Mo ṣèlérí fún àwọn ará ilé pé tí a bá fi máa lọ, tí a bá fi máa dé, a máa kọ́kọ́ wá dá wọn lára yá pẹ̀lú fèrè. Ó yá, jẹ́ á dá àwọn ará ilé lára yá díẹ̀ ká tó tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Torí o máa sọ gbogbo àwọn ọ̀gá, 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 ọ̀gá tó ti bá ṣiṣẹ́ fún wa. Ẹ tóbi, Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tó lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi, kò sẹ́ni tó lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Ó yá, kọ ẹyọ kan sí. Mo ti ń jó lọ ń tèmi nù. Ó ṣe mí lóore, mo ríre gbà. Ó ṣe mí lóore, ó yá, mo ríre. Mo mọ̀ rẹ́, mo mọ̀ rẹ́, mo mọ̀ rẹ́, mo mọ̀ rẹ́, mo mọ̀ rẹ́. I am very grateful. Ṣọmọ rẹ̀, mo ríre gbà. Ó ṣe mí lóore, mo ríre gbà. Ah, ọ̀gá, ó ṣe mí gan lóore. Ọ̀gá, mo sì kọrin.
Ní mo mí hẹ́lẹ́ hẹ́lẹ́ hẹ́lẹ́. Ẹ kú iṣẹ́ takuntakun, takuntakun. Demilade, mò ń sọ kó tó di pé a fi fèrè dá àwọn ará ilé lára yá, wípé o máa sọ gbogbo àwọn ọ̀gá, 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 ọ̀gá tó ti bá ṣiṣẹ́ fún wa. Óyá, ẹ jẹ́ á gbé ńlẹ̀.
Mo ní ọ̀gá tí wọ́n pọ̀.
Ẹ sọ díẹ̀ fún wa nínú wọn.
Ní Nàìjíríà, mo ní Mike Aremu, Jerry Omole, teacher mi Jídé Wojúọlá, BJ Sax àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
And ní ilé òyìnbó, mo ní Gerald Albright, Charlie Parker, Kirk Whalum, Joshua Redman àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣé fèrè ní gbogbo àwọn èèyàn wọ́n ń fún?
Bẹ́ẹ̀ni. Wọ́n ń fún.
Àwọn ọ̀gá tí àwọn tó ń wò bí role model àbí mentor ní ilẹ̀ wa ń bí, àwọn wo ni wà tí wọ́n ti jọ ṣiṣẹ́ papọ̀?
Mo ti ṣiṣẹ́ pẹ̀lú Mike Aremu, BJ Sax, Jerry Omole.
Gbogbo wọn náà ló ti bá ṣiṣẹ́ pọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn wo tún ni? Wọ́n ti tán.
Mo ṣiṣẹ́ pẹ̀lú, ah, wọ́n ti tán.
Wọ́n ti tán. Irú ìwọ àti Mike Aremu, báwo lẹ ṣe pàdé?
Ó ṣe competition kan. So mo wá ṣe competition yẹn. Ó wá, àwọn wọ́n pọ̀ tí wọ́n ṣe competition yẹn. Ó wá, he picked some people. Mo wá jẹ́ àwọn tí wọ́n pick.
Ó wà lára àwọn tí wọ́n pick.
So ó wá láti ìlú òyìnbó dé Nàìjíríà. Ó wá ṣe concert, ó wá pe gbogbo èèyàn tí wọ́n pick yẹn. Wọ́n wá sí concert, wọ́n máa play pẹ̀lú ẹ̀. So báyìí ni ó wá mọ̀ mí dáadáa.
Ó mọ̀ ẹ́ dáadáa. Ọlọ́run ó ṣàánú mi. Ó dà kí n kọ́kọ́ gbọ́wọ́ lé ẹ lórí náà, kí n kọ́kọ́ ṣe deliverance. So, pé torí àti sọ Yorùbá yìí, ó ti ẹ̀ ń gbìyànjú, ó ń gbìyànjú. Ẹ̀gàn ni ẹ̀. Ó wá ìgbà yẹn ni BJ Sax wá mọ̀ ẹ́ dáadáa.
BJ Sax wọ́n ti mọ̀ mí tipẹ́ tipẹ́.
Ṣé BJ Sax ni mo béèrè àbí Mike Aremu ni mo béèrè pé báwo lẹ ṣe pàdé.
Mike Aremu?
So ìgbà yẹn ló wá mú Demilade. BJ Sax ńkọ́, báwo lẹ̀yin ẹ ṣe pàdé BJ Sax?
Ọ̀rẹ́ daddy mi
Làwọn.
Ni ọ̀rẹ́ BJ Sax.
Okay.
So ó wá gbé mi lọ sí BJ Sax, ó ń ṣe rehearsal kan. Ó wá mú mi, wọ́n ṣe wow, ó ń try o. Ó wá gbé mi sí concert ẹ̀, èmi àti ẹ̀, àwa play.
Ìwọ àti ọ̀gá mi BJ Sax, ẹ wá jọ ṣe performance papọ̀. Nílẹ̀ Yorùbá báun, bó bá fẹ́ sọ̀rọ̀ nípa àgbàlagbà, ò ní sọ pé èmi àti rẹ̀, wàá sọ pé èmi àti wọn.
Bẹ́ẹ̀ni ma.
Èèyàn máa ń ṣe àpọ́nlé àgbàlagbà. Ṣó ti yé ọ báun?
Bẹ́ẹ̀ni ma.
Mo mọ̀ pé o ò mọ bó ṣe sọ ni, ni mo ṣe ní kí n sọ fún ọ bó ṣe sọ. Demilade, ṣé tó bá ti lọ sí àwọn concert tí wọ́n pè ẹ́ fún concert káàkiri, ṣé wọ́n máa ń sanwó?
Ah, èmi ò mọ̀, daddy ló mọ̀.
Ah, bàá mi ló mọ̀. Bàá mi ò sì kí ń fi owó jíṣẹ́ wípé, "Ah, Demilade o, California tá a ti lọ ṣe ìpàfọ́mì o, wọ́n fún wa ní $2,000 o." Àbí wọ́n máa ń bá ẹ tọ́jú ẹ ni?
Wọ́n máa bá mi tọ́jú ẹ. Wọ́n máa sọ fún mi, "Ah, o try, ọmọ dáadáa ni ẹ́."
You make me proud.
Tí máa fẹ́ nǹkan, wọ́n máa rà fún mi.
Wọ́n máa rà fún ẹ. Ó dáa. Mummy wa ńkọ́? Torí ó tiẹ̀ dá tó ti, nítorí o sọ̀rọ̀ nípa mummy náà díẹ̀ lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n gbogbo ohun tí mo ti ń gbọ́ látàárọ̀, daddy mi ni, daddy mi ni, daddy mi. Ẹ̀ẹ̀kan péré tí mo gbọ́ tó sọ̀rọ̀ mummy ni pé choir ni wọ́n. Wọ́n mọ orin kọ. Ṣé mummy náà wọ́n support ẹ?
Wọ́n máa ń support mi.
Wọ́n fi ọwọ́ sí kó máa play sax.
Wọ́n máa ń sọ fún mi pé, "Demilade, lọ rehearse o, ó ti yá o." Wọ́n máa ń fún mi nǹkan tí mo fẹ́. Wọ́n máa ń ṣe oúnjẹ fún mi.
Oúnjẹ tó dáa. Tí mo ṣe ṣe rí Demilade yìí, yóò like oúnjẹ tó pọ̀.
Oúnjẹ tó dáa.
Demilade, tí o ò bá fọn saxophone, kí ni àwọn nǹkan míì tó tún likely kó máa ṣe bóyá nínú ilé?
Mo máa ń play keyboard.
Mo máa ń play board game tí wọ́n máa ń pè ní chess,
Chess.
Monopoly, Scrabble àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo máa ń play ní outdoor game bíi football, tennis àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣé bó ṣe wà yìí, ṣé o máa wá ń bá mummy ṣe iṣẹ́ nínú ilé?
Bẹ́ẹ̀ni.
Irú àwọn iṣẹ́ wo ló máa ń ṣe?
Mo máa ń fọbọ́, mo máa ń fọṣọ.
Máa ń fabọ́. O máa ń faṣọ?
Bẹ́ẹ̀ni.
Lè dáṣọ fọ̀ bó ṣe wà?
Dáadáa.
Dáadáa. Ọmọ mi tiẹ̀ tún, ó tún kọrí mọ́lẹ̀ sọ ni pé kẹ́ni. Ẹ lọ kó gbogbo aṣọ yín wá, yín fọ̀. Ẹ̀n tó dáa ni. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké bíi tiẹ̀ báyìí, wọ́n tán bá tẹ̀ tí jàjà ní irú ẹ̀bùn, talent tó ní, tó ń fọn saxophone àti tún máa bá mummy ṣiṣẹ́ nínú ilé, ó máa di kíní. Mummy, ẹ wá máa gbọ́ tí mummy á máa pariwo káàkiri pé, "Démiládé, wá lọ fabọ́." Ó yá, bá mi gba àwọn ọmọ kéékèèké bíi tiẹ̀ tí wọ́n ní ẹ̀bùn, tí wọ́n ń ṣe nǹkan kan, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n lazy, bá mi gbà wọ́n, bá mi advice wọn.
Ẹ má ṣe nǹkan tí mummy ẹ máa sọ fún ẹ o. Sọ fún wọn o.
Wọ́n wà níbẹ̀ yẹn, ẹ sọ fún wọn, ẹ kọjú sí wọn nínú ilé.
Tí máa sọ fún wọn o.
Ẹ sọ èbó, ẹ sọ èbó. Ẹ sọ èbó.
And be doing what they tell you to do. They are still your parents. Obey your parents so you can live long. Do what, and even though you're a celebrity, when you're at home, you are still a child o. You are still the baby of the house.
Èyí tó wá sọ léèbó yẹn, sọ ní Yorùbá. Sọ léèbó, sọ Yorùbá ká gbọ́.
Ẹ máa be obeying your parents.
Yorùbá náà lèyàn. Ó dáa, jẹ́ ń ṣàánú ẹ̀, jẹ́ ń ràn lọ́wọ́. Ẹni tí the bold one tó ń sọ fún wa lórí ètò náà ni gbogbo àwa ọ̀dọ́ ọmọdé bíi tiẹ̀. Wọ́n ní ká máa gbọ́ ọ̀rọ̀ sí àwọn òbí wa lẹ́nu. Gbogbo nǹkan tí àwọn òbí wa bá ti sọ fún wa pé ká máa ṣe, gbogbo ẹ̀ náà ni ká máa ṣe. Ẹ̀ bá jẹ́ celeb, celeb my feet. Kẹ́ ẹ kọ́kọ́ ṣe ohun tó dáa, tó dáa tí ìyá àti bàbá yín bá ní kí ẹ ṣe nínú ilé, kí ọjọ́ yín kó lè pẹ́. Ní tí the bold one tó ṣàlàyé fún wa léèbó tó sọ rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Ẹ̀yin òbí wa tẹ wá nílé, ẹ sì jọ́, nítún sọ ẹyọ kan yìí lénìí. Bóyá Ọlọ́run ó jẹ ẹ gbọ́. Ẹ má bá ń sọ Yorùbá sáwọn ọmọ yìí. Ẹ dákun. Ẹ má sọ Yorùbá di vernacular nínú ilé. Ẹ má bá ń sọ Yorùbá sáwọn ọmọ yìí. Ẹ dákun. Mo mọ̀ pé ẹ ti gbọ́. Démiládé, ṣé wà á tún sọ fún daddy àti mummy pé kí wọ́n gba Yorùbá teacher fún ẹ, kó lè gbọ́ Yorùbá dáadáa?
Okay, màá sọ fún wọn.
Ṣé o like láti máa sọ Yorùbá?
Bẹ́ẹ̀ni.
Mo ti ẹ̀ rí pé o like ẹ̀. O rí pé gbogbo orin tó ti ń kọ lórí ètò lénìí yìí, orin Yorùbá ni. Á tún forin kan dágbére, ṣùgbọ́n bá mi sọ gbogbo social media handle ẹ fún àwọn ará ilé pátápátá tí wọ́n ń wò ẹ́.
Lórí Instagram, @DemiladeAdepegba. Lórí Facebook, Demilade Adepegba. Lórí Twitter, D Adepegba.
D Adépégbà. Lórí YouTube ńkọ́?
Demilade Adepegba.
Demilade Adépégbà. Gbogbo ibi tí ẹ ti lè rí Demilade Adépégbà, the bold one, náà ló ti sọ fún wa lórí ètò lénìí. Ó ga jù. A ti ń sọ̀rọ̀ látòórọ̀, ó ti ń dá wa nímọ̀ràn bó sì ṣe jẹ́ ọmọ kékeré tó, ọ̀rọ̀ sì pọ̀, gbàǹkangbì náà ní ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Demilade, ṣé tí n bá tún pè wá sórí ètò lọ́jọ́ mi, ṣo máa dáhùn?
Ah, máa wá o.
Ah, that's my boy. Shop knock, shop knock, shop knock. Ọmọ mi ti sọ pé òun máa tún wá, ó sì máa kọrin, ṣùgbọ́n díẹ̀ mi gan dágbére fún àwọn aráalé. Gbogbo ẹ̀yin aráalé, ẹ tẹ̀ ti darapọ̀ mọ́ wa látàárọ̀ tájọ ṣètò tèmi, ẹ ṣé gan ni, àdúpẹ́. Àtòyìn gbéjókòó ìfẹ́ wa náà lẹ́ní. Àti ń dágbére lórí ètò lẹ́ni náà nìyẹn. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín ni mo kí tẹ̀ bá mi jẹ́. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Gbogbo bí pátápátá tẹ́ ẹ máa tẹ àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí, tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi sọ, @Ọ̀nàbánjọ Ọláwálé lórí Facebook o, lórí YouTube, lórí Instagram, lórí Twitter, @Ọ̀nàbánjọ Ọláwálé náà ni. Tẹ́ bá ní ìpolówó ọjà kan tẹ́ fẹ́ kí n bá yín ṣe, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, màá rí ń bẹ̀. Tẹ́yin náà bá jẹ́ ọ̀jẹ̀ wẹ́wẹ́ ọ̀dọ́mọdé bíi Demilade Adépégbà, tẹ́ ń ṣe ohun ribiribi, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, màá rí ń bẹ̀. Tó bá jẹ́ orí Kaftan TV Yorùbá náà lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ tẹ̀lé wa, Kaftan TV Yorùbá Náà ní lórí YouTube, lórí Instagram, ẹ rí gbogbo wa, gbogbo iṣẹ́ tá à ń ṣe pátápátá náà lẹ máa rí ń bẹ̀. Ẹ kì í dùn kó pọ̀, ṣókí òun lọ́bẹ̀ oge. Nígbà tí èmi bá tún pàdé yín lóòrọ̀ ọ̀la pẹ̀lú àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀, ẹ kẹ́ wà ní àlàáfíà. Ṣùgbọ́n kí n tó ṣe bye bye, Démiládé, ó yá, gbé saxophone ká fi orin àtijọ́ ká fi sọ fún àwọn aráalé pé bye bye. Ẹ bá ń kọrin kan fún mọ́ọ̀mí rẹ, kọrin kan fún mọ́ọ̀mí rẹ ká fi kí àwọn aráalé kó dàbọ̀. Gẹ́gẹ́gẹ́ lẹ́yìn Jésù kò sẹ́nìkan rárá rárá, alágbára mo mú sùúrù. Mo ní o kọrin kan fún mọ́ọ̀mí rẹ, o gbọ́ Yorùbá tó tó bẹ́ẹ̀ mọ́. Kọrin kan fún mọ́mì yẹn, mọ́mì yẹn, orin kan kò kọ fún mọ́mì yẹn ká tó kúrò lórí ètò lẹ́nu. Ó yá, yá, yá. My mother no go shop. My mother no go eat. She no dey tire. Sweet mother, I no go forget the suffer wey you suffer for me. Yeah. Ẹ ṣé Démiládé, ibi tó gbé mi lọ ọ̀hún, ó kàn gbé mi lọ ni, èmi gan sì tẹ̀lé ẹ. Orin nìyẹn fún gbogbo ẹ̀yin sweet mother tẹ̀ wá lé. Káfíńrẹ́ pàdé, ó yá, bá mi sọ fún ara lé pé bye.
Ẹ dàbọ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ó ṣeun jàre.